Tí bá ti record eléyìí mo lè gbé sórí mẹ́wàá lórí Facebook mi náà. Ẹ̀yin èèyàn mi, ṣé wọ́n pa?
Wow.
Ẹ̀yin èèyàn mi, ṣé wọ́n pa? À ń ṣọjọ́ ìbí lónìí, a ní ká kàn, ká chill jáde díẹ̀. Ẹ wá bá wa jẹun.
Wow. Nugget lásán leléyìí.
What I order versus what I get lọ́tẹ̀. Nugget nìkan ló kó wá. Wow. Kí la order tẹ́lẹ̀ náà? Nugget àti kí ni? Ṣèbí mayonnaise lélẹ́yìí náà. Nǹkan tẹ́ order náà fún yín. Ẹ a order salad náà.
Mo mọ̀.
Straw dà, wọ́n fi straw sí ni.
Ṣé máa jẹ
Kí ni nugget yìí?
Nugget tó wà ń bẹ̀ náà.
Guys, ìwé rà mí jẹ́ ń bí o. Ìwé rọ̀ ń péré. Ẹ ti rí. Ṣé rí? Ọlọ́run ṣàánú ní tí èèyàn bá dé Rome, a ṣe bí ara Rome, òun lọ̀rọ̀ wa.
Mo need fork.
Òun nìyẹn, òun nìyẹn.
Okay.
Tẹ́ bá dé Rome, ẹ ṣe bí ara Rome. Imagine wọ́n fi kíní sínú kíní yìí o, straw sínú, imagine. Wọ́n dẹ̀ ní ká máa mú báyìí, ẹ́? Ẹ fi kíní sí, á lè jẹ́ kó dùn. Mayonnaise. Tó bá tán, Ọlọ́run ò jẹ́ o. Ah! Guys, sorry o.
Ọwọ́ náà ni wọ́n gbà náà.
Mo ti já kò já náà ni. Ẹ má bínú jàre. Ara oko wá jà. Oh my goodness. I'm trying to open it.
Ṣé ká order kíní mọ́ ni?
Ó kàn ṣe. Èwo nìyẹn?
Burger.
Kò lè tó, ṣebí kan nílé. Ó kéré.
Okay.
Ṣebí kan nìyẹn.
Okay.
Ó ti tó jọ. Mo jẹ púpọ̀. Mo jẹ púpọ̀ rárá. Concoction rice ló wù mí jẹ. Ọlọ́run ṣàánú mi o. Concoction rice ló wù mí jẹ jàre. Sí, ẹ ti rí. Jẹ burger àti a ní ká ṣe daddy and mummy jáde lénìí. Káwọn ọmọ náà dúró lé díẹ̀. So, guys, come and join me. Salad wa leléyìí o. Tomato. Ẹ̀yin tẹ́ bá kí ń jẹ tomato, àbí tomato dẹ̀ náà ń pè é anyhow. Ẹ jẹ́ yá lọ máa jẹ dáadáa. It's good for heart. Guys, ṣé rí? Ìwọ tó jẹ́ pé tó bá dé ibì kan, let me say tó bá wà níbì kan, wàá sọ pé, "Ah, kíní mi lè bá wọn jẹ láéláé. Mi ò tí ì lè bá wọn pẹ̀lú wá fẹ́nu kan." Irọ́ ni o. Sórí tó bá rí kíní yẹn, òun ló máa di favourite. Bọ́rọ̀ mi ṣe rí nìyẹn. Wọ́n wò pé, "Yé, ṣé mo máa jẹ tomato? Ah, kí ló ti nǹkan bẹ̀ gbẹ́?" Ah, irọ́ ni o. A máa ń ṣàtẹ̀jọ sílé mo ṣe wà, ẹ ti máa wọ́n ní cube kéékèèké yẹn. It's good for heart. Mo prefer mayonnaise yìí ju ilé lọ. Ketchup mọ́ yẹn lọ. Ketchup mọ́ yẹn tí máa ń, àwọn èèyàn máa ń rọ over sugar sí. Wọ́n fún wa straw. Ṣé wọ́n ká máa gbé mu ní báyìí? Oh my God. Ẹ máa lọ gba straw wá náà. Wọ́n á lọ máa gbé mu. Àsanwó ẹ̀ ni. Àsanwó náà. Daddy wa fẹ́ lọ gba straw wá, bóyá máa fún wọn ní straw.
Ó gbóná. Kí ló sọ? Kò sí.
Wọ́n náà kí fún yàn ní scope fún cola, fún milkshake nìkan.